ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبد الله ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء اتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. إخوة الأفاضل، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìtẹ̀síwájú tó kó gbogbo ohun tí ń jẹ́ ọpẹ́ jọ àti ìmọrírì oore fẹ́ni tó ń lóore tó sọrí fún wa, gbogbo ìran ọpẹ́ tí ọba wa Allah nítorí pé òun náà nìkan ló ṣe. Ọba yìí kò sì bùkátà nǹkan kan lọ́dọ̀ wa tó kọjá ohun tí ń jẹ́ oore, ká mọ oore tí òun ṣe fún wa, ká sì máa dú ọpẹ́ lórí rẹ̀, ká sì máa fi ohun tí ń jẹ́ ìjọsìn fún ọba wa Allah. Ìwọ̀n kẹ́ ẹ̀hún gẹ̀ tí wọ́n lè fìgbà kan fi dúró tọ̀sọ́tọ̀ wọn kọ́lọ́n máa bá wa sàlékún ẹ̀fọn nàbì sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn aya rẹ̀, àwọn ọmọ rẹ̀ àtàwọn ẹni alápọ̀nlé tí Ọlọ́run ní kí wọ́n lò pọ̀ lánàbì tí ń jẹ́ wọn sàhábà alápọ̀nlé. Ìkẹyìn àti ìbùkún yìí kọ́lọ́run jẹ́ kó kárí gbogbo àwọn tí wọ́n pọ́n síláàmù lé níbi àmójútó, àwọn tó wá lẹ́yìn àwọn sàhábà tí wọ́n mójútó síláàmù tó fi di ohun tó ṣe ká nípa àwọn tó wá lẹ́yìn wọn náà tó bá dáadáa, títí wọ́n ń tọ́jú ẹ̀sìn Ọlọ́run títí ẹ̀sìn yìí fi dé sọ́dọ̀ tiwa náà. Abẹ́ Ọlọ́run ọba wa Allah báwọn tàná bá ṣe gbé síláàmù kalẹ̀ fáwọn tó wá lẹ́yìn wọn ní ẹ̀sìn òdodo, Ọlọ́run mọ́ta sàwa náà bẹ́ẹ̀. Ọgbọ́n ìgbìyànjú wa Ọlọ́run mọ́sá ìgbà ní ìgbìyànjú fún wa kó wá fi ohun tí ń jẹ́ àlùbáríkà sí fún wa. Àti bí èyí náà bí ọpẹ́ tá a dún, àfi kí àwọn onísábàbí tẹ́ fi ń wò wá, tí ẹ fi ń gbọ́ kan inú tírà Ọlọ́run kàbí inú sunna nabi sallallahu alayhi wa sallam inú ilé wa, láyé wa, inú gbogbo ìlú tálímà wa. Wọ́n ti bẹ̀rẹ̀ lé Alhaji wa Abdulrazak Zakaria Saifuddin fi dé eré gbogbo àwọn ọmọ ìyá rẹ̀ àti àwọn ọmọ bàbá rẹ̀. Ọlọ́run ọba tó ní ẹ̀san lọ́dọ̀, Ọlọ́run mọ́sà bá wa san wọ́n lẹ́san èyí dáadáa tí wọ́n ń fọ́n súnà nábì ká gba orílẹ̀-èdè gbogbo àwa tí Ọlọ́run ṣe wá ní ọmọ Benin àti gbogbo àwa tí à ń bẹ ní ẹgbẹ́ ìlú yìí, kí Ọlọ́run bá kọ́mọ́dùn wọn ládàá rẹ̀. Lẹ́yìn náà àwọn tí wọ́n ń bẹ ń di ètò tí ẹ fi wá ń rí wa wò, àtàwọn tí Ọlọ́run ní kí wọ́n máa bá wa tó tí fi ń gba títò tí wọ́n fi ń mú ìtí ní ó mọ̀ ṣe wá láǹfààní tí wọ́n ń rìn inú hadith Nabi ní gbogbo ìgbà, tí wọ́n sì ń jẹ́ ká máa rí àwọn ẹ̀kọ́ sunna Nabi ní òdodo ká máa rí kọ́. Ó ti bẹ̀rẹ̀ lérí àwọn tí ń darí gbogbo ètò ń bí, àwọn Fadilatu Sheikh Ma'ali Dr. Abdulrahim Shitu Thani, àti gbogbo àwọn tí à ń bá ní àyè Sunna TV Yorùbá ń bí, ní gbogbo àwọn àyà wa dáadáa tí wọ́n ń ṣiṣẹ́ láyè ń bí, lọ́kùnrin wa lóbìnrin wa, Ọlọ́run mọ́sà bá wa san wọ́n lẹ́san rere. Ìsìláàmù tí wọ́n ń gbé láwùgẹ láyè tá a wà yìí, Ọlọ́run mọ́sà ló ń sábà bí ìdùnnú fáwọn náà, kó ṣàgbéga fún wọn lẹ́nu iṣẹ́ wọn, kó ṣe wọ́n lẹ́nu tó ṣe ká ní pé bá ṣe ń fi súnà nẹ́bì fi hàn wá nú ilé wa, kọ́lọ́run ṣe wọn náà lẹ́nu tó ṣe ká ní pé wọ́n lékún níbi ìtẹ̀lé ta nẹ́bì sallallahu alayhi wa sallam. Ẹ̀yọ́ máa yá wa àwọn jùlọ, ohun tí a gbé yẹ̀wò nínú ìdánilẹ́kọ̀ọ́ wa tí a wà nínú rẹ̀ yìí, òun náà ni hadithul Bara ibn Azib fi qabd ruh sharhun wa bayan. Hadith tó jẹ́ hadith tó tóbi tó fẹnu tí Ọlọ́run ní kí sahabi tá a mọ̀ ní al-Bara ibn Azib radiyallahu anhu wa ani sahabati ajma'in, kọ́lọ̀ bá ní yọ́nú sí al-Bara àti gbogbo àwọn sahaba nabi sallallahu alayhi wa sallam tí wọ́n mójútó ẹ̀sìn Ọlọ́run àti sunna nabi. Hadith yìí tó kó pípọ̀ dá nínú àwọn ẹ̀kọ́, nínú èyí tí ẹnu wọn tó gan, àwọn náà ni hadith Bara tó ṣe ká ní pé ń sọ̀rọ̀ nípa báwo ni wọ́n ṣe ń gba ẹ̀mí. Àwọn náà sì wá mọ̀ pé ẹni tó wà láyé inú kó jẹ́ ní Ọlọ́run, kàbẹ́ni tó ṣe ká ní pé ó jẹ́ pòkè tó jẹ́ gẹ̀fẹ̀ níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ tó jẹ́ mùmínì ṣe ń kú, bẹ́ẹ̀ náà lẹ́lòmí náà ṣe ń kú tó ṣe ká ní pé èyí tó fi lọ sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ìgbàgbọ́ àti ẹ̀sìn òdodo, ó ń kúkú gífà ni, ó ń kúkú gẹ̀fẹ̀rí, ó ń kúkú ọ̀tá Ọlọ́run. Ọlọ́run má ṣètò abẹ́ aláìkí méjì ọba wa. Hadith yìí jẹ́ hadith kan tó gùn, ọgbọ́n bí tí Ọlọ́run bá ní afadé, ọba tí ó ní ẹ̀kọ́ tó ń bẹ ń sàlẹ̀ tó ṣe ká ní pé ẹ̀kọ́ yìí náà ló ṣe gan-an dá fún wa, kí kọ́lọ́run jẹ́ ká bá ẹ̀kọ́ náà ká sì rí mú bẹ̀ ká sì rí lọ. Al-Bara ibn Azib ń sọ fún wa wípé kharajna ma'a an-nabiyyi sallallahu alayhi wa sallam fi janazati rajulin min al-ansar. Sahabi tí ó gba hadith yìí fún wa, ó ní àwọn jáde pẹ̀lú ànábì sallallahu alayhi wa sallam lọ síbi ìsìtóra ọ̀kan náà àwọn Ansar, ìpé àwọn Ansar náà ni àwọn tó ṣe ká ní pé wọ́n ṣe àtìlẹ́yìn fún Islam nígbà tí Islam tí kò fẹ́ máa nẹ̀yẹ́ pípọ̀ nílẹ̀ Mẹ́kà, tí Ọlọ́run wá tọ́lọ́run wá yànda fún ànábì mi kó gbé Islam yìí lọ sílẹ̀ Madina. Àwọn tó wá gbà Islam yìí lọ́wọ́ ànábì tí wọ́n ṣe àtìlẹ́yìn léyìí tó pọ̀ fún Islam, àwọn náà là ń pè ní Ansar, àwọn náà ní àwọn ará Madina. Bàrá wọn ní àwọn jáde pẹ̀lú ànábì lọ síbi ìbò àṣírí ọ̀kan náà àwọn ará Madina tó ṣaláìsí tó jẹ́ mùsùlùmí. Fantahayna ila al-qabr walam yulhad. Wọ́n ní àwọn wá dé sí àyè tí wọ́n máa ń sìnkú sí táwa náà ti mà nílẹ̀ Madina. Àmọ́ sàárè yìí gbígbẹ́ tí wọ́n fẹ́ gbẹ́ tí wọ́n gbẹ́ ní èyí tí Islam fẹ́ tí ànábì fẹ́, tá a máa ń gbẹ́ tá a tó a máa wá ṣe bí ilé kékeré kan sísàlẹ̀ rẹ̀, tó ń pẹ́ ànábì fi yé wa pé gbogbo àwa mùsùlùmí àyè tó yẹ ká máa sin àwọn ọmọ ìyá wa sí kó máa jẹ́ al-lahadu lana, ibi tá a bá gbẹ́ kòtò ọ̀hún níbi ibi tí òkú yẹn fẹ́ fi hàn fi lé lọ́wọ́ ọ̀tún yẹn dáadáa, ó tún yẹ ká tó máa ṣe bí ìgbẹ́ kòtò kan sínú kòtò, pé a máa gbé sí, a máa ṣe ní ẹ̀ka ọwọ́ ọ̀tún fún òkú wa. Wọ́n ní wọn àti ìwà ń yanjú kòtò yìí bùṣe jẹ́ pé wọn ò tí ì gbẹ tán. Fajalasa Rasulullahi sallallahu alayhi wa sallam mustaqbil al-qibla. Wọ́n ní ànábì wá jókòó lẹ́ni tó kọjú mọ́ kíbla tó fi ń retí kí wọ́n gbẹ́ kòtò yìí bùṣe. Wa jalasna hawla. Wọ́n ní àwọn náà wá jókòó sí ìrọ́kiri ká nàbì yẹn, àwọn wà ní ọ̀tún, àwọn wà lósì, àwọn náà jókòó pẹ̀lú ànábì sallallahu alayhi wa sallam. Wa ka'anna ala ru'usina at-tayr. Ó ní ìjókòó táwọn àjókòó ń jọ yẹn bí n pé orí ẹnì kọ̀ọ̀kan tí àwọn Ẹyẹ ń bẹ lórí tàwa ni. Pé òwe tí ń pa fún wa ni wípé ìjókòó táwọn jókòó láyè táwọn fẹ́ sìnkú sí yìí níjọ́ náà, àwọn jókòó lẹ́ni tó ṣe ká ní pé àwọn pa lọ́lọ́ ala ru'usina at-tayr, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni pé ẹyẹ ń bẹ lórí wa ni. Àwọn náà sì mọ̀ tẹ́lẹ̀ wípé ẹyẹ kì í fẹ́ yẹ wàhálà. Ẹni tó bá mú òkúta tó fẹ́ sọ́lu ẹyẹ, kódà kó tó máa mú òkúta yẹn, tí ẹyẹ bá ti lè kẹ́fín pé nǹkan ń bọ̀, ìyá sì gbéra. Sàhábí tó wá ń sọ wípé gẹ́gẹ́ bí àwọn jòkó ń jọ́nà gẹ́gẹ́ bí pé ẹyẹ ń bẹ lórí tàwọn, ìtumọ̀ pé kìnnáyàtọ̀ an tawqir, pé àwọn wà àwọn sẹ̀kínà, àwọn pa lọ́lọ́lọ́lọ́lọ́, wasukun duna al-haraka, àwọn jòkó lẹ́yìn tó ṣe ká ní pé kò sí pé ìyàn káwọn lè ṣe nǹkan kan táwọn fi ń fáyè táwọn wà yìí, táwọn fi ń fún ní ọwọ́ rẹ̀, torí ibi táwọn wà, ibi tí àwọn fẹ́ gbé, àwọn fẹ́ bà sí ọmọ ìyá táwọn ni. Ẹ̀kọ́ tá a kọ́ ń bẹ̀ lákọ̀ọ́kọ́ ni wípé àwa tá à ń lọ tẹ́lẹ̀ ní ẹlòmíì sọ ìtẹ́ di ìpàdé ọ̀rọ̀, àwa múra wa ní méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, àwa máa wá dá ọ̀rọ̀ tí ò yẹ ká máa sọ láyé ọ̀hún, a máa wá sọ ń bẹ̀ ohun tó gbéra wá àlè orí sí. Sàhábì yìí ń sọ fún wa wípé ìjókòó tàwọn ń jókòó níjọ́ náà, ìjókòó kan tó ṣe ká ní kó námì ni, kò sí àkà tí tó ń wí nǹkan kan, gbogbo àwọn náà wọ́n pa lọ́lọ́ látara àyè tí àwọn wà yìí. Wọ́n ní wà fi yadihi sallallahu alayhi wa sallam udun yankutu fil ard. Wọ́n ní ànábì ní nǹkan bí ọ̀pá kan kékeré kan lọ́wọ́ báyìí tí ànábì tó fi ń kalẹ̀ báyìí, tó fi ń kalẹ̀. Kíní yìí tí ànábì sallallahu alayhi wa sallam tó gbé dání, wọ́n ní faja'ala yanzuru ila as-sama wa yanzuru ila al-ard. Bá ànábì bó ṣe ń fi ọ̀pá yẹn fi gbálẹ̀ báyìí, ànábì ń wo lẹ́ńlẹ̀, bẹ́ẹ̀ náà ni ànábì tí ń wo sámà. Wa ja'ala yarfa'u basarahu wa yakhfadu. Ó ní bó bá ànábì ṣe ń gbé ojú sókè, bẹ́ẹ̀ náà ní ń gbé wálẹ̀, lẹ́ni tó ṣe ká ní pé fi ń worí nípa ọlọ́mọ ọba ṣẹ̀dá wa, lẹ́ni tí fi ń worí síbi pé àṣẹ gbogbo ohun tí ọmọ èdè ènìyàn fẹ́ dà, àṣebi tá a parí ẹ̀ sí náà ní tẹ́yì. La ilaha illallah. Gbogbo ilé tí ẹ̀dá lè máa gbé, gbogbo ipò tí ẹ̀dá lè ní, gbogbo kàrámà tó lè ní, kómi yóò àyè tó gbé tí tó kọ́ tí ń gbé, kómi yóò mọ́tò bọ́ gidi tí ń lò ní, àyè tá a padà á sí náà ní. Anábì wa ń worí sí kìíní yìí báyìí. Ibi orí ànábì sallallahu alayhi wa sallam, ìwòrí yìí báyìí, tánàbì ń gbórí sílẹ̀, tánàbì ń gbórí dìde, tí ànábì sallallahu alayhi wa sallam nígbà tó ṣe yìí sán táwọn sì ń wò ó, ànábì wa sọ qal ista'idhu billahi min adabil qabr. Ànábì wa sọ lọ́dọ̀ tàwọn jọ náà báwọn ṣe pọ̀ tó, ànábì ní ẹ wá sọ ẹ wá bò lọ́dọ̀ Ọlọ́run, ẹ bẹ̀ Ọlọ́run ọba yín, ẹ mú sábàbí dání, kẹsì bí Ọlọ́run ọba bí kí Ọlọ́run ọba kó là yín, kó sọ yín kúrò níbi ìyà sàárè. Wọ́n ní ànábì sọ gbólóhùn ilé méjì kàbí ẹ̀mẹ́ta. Èyí ni fi ń rinlẹ̀ fún wa pé àṣì nǹkan kan ń bẹ tí ń jẹ́ adhabul qabr, ìyà sàárè. Ànábì ní kí gbogbo àwa mùsùlùmí ká wá sọ nípa rẹ̀ o. Gbogbo àwọn ọmọ ìyá wa tá a ti gbé lọ tẹ́, gbogbo àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa tí wọ́n ti wà láyé yìí tí ń jẹ́ alqabr, kọ́lọ̀ mọ́sàbá wa sọ wọn kúrò níbi ìyà tí ń bẹ ní àyè yẹn. Wọ́n dé nígbà anabi sallallahu alayhi wa sallam, anabi ní allahumma inni a'udhu bik min adhabil qabr. Anabi náà wá bẹ̀rẹ̀, ó wá pe ọba rẹ̀ Allah, ó ní wọ́n ọba mi, èmi anabi sallallahu alayhi wa sallam, mò ń rábàbà síwájú rẹ̀, mò ń tọrọ lọ́dọ̀ rẹ̀ kó Ọlọ́run bá kó sọ mi kúrò níbi ohun tí ń jẹ́ ìyà sàré. Anabi sallallahu alayhi wa sallam ó sọ gbólóhùn yìí báyìí, ó sì kọ́ àwa mùsùlùmí pé kí àwa náà ká ní àkíyèsí, ká máa tọrọ lọ́dọ̀ ọba wa Allah kí kó dáàbò bò wá kúrò níbi ohun tí ló máa jẹ́ ìyà sàré. Lẹ́yìn náà anabi wa ń sọ fún wa, àwọn anabi afẹ́mọ́ wa sọ fún àwọn sàhábà lẹ́yìn ìgbà tí ó wá ìsọ̀rí nínú hadith yìí tí à ń bá lọ, òun náà ni báwo ni ọba wa Allah subhanahu wa ta'ala ó sì máa ń ṣètò àti gba ẹ̀mí lọ́dọ̀ ẹni tó ní ẹ̀mí.
Àní ẹ̀mí yìí ti wá kọ́. Wọ́n ní o ṣe sùúrù, o ní ò lè ṣe sùúrù. Wọ́n ní o fọwọ́lẹ̀, o ní ò lè fọwọ́lẹ̀. O ní alágbára ni ó sì fi agbára ẹ̀ fi mú ìyẹn lórí ipò tí wọ́n gbé ẹ sí. Ànábì afẹ́ fi yí àwọn sàhábà níjọ́ náà nípa bọ́n ṣe ń gbà ẹ̀mí lọ́wọ́ wa. Ànábì wa ní innal abdal mu'min. Ẹ máa gbọ́ o, ẹrú tó bá jẹ́ ẹrú mùmìnì ní òdodo, ẹni tó jẹ́ mùmìnì, Ọlọ́run mọ́sà ṣe wá bẹ̀ kó kàwá kún wọn. Ẹrú tó jẹ́ ẹrú tó gbà fún Ọlọ́run, idha kana fi inqita'in mina dunya, tákìkó bá tó fẹ́ kó láyé, tí ayé pọ̀lú òun pọ̀lú tọ̀hún yẹn tí wọ́n fẹ́ pín yàtọ̀, táyé yìí fẹ́ dúró fún mùmìnì, wa iqbali min al-akhirah, tí ẹrú sì fẹ́ dojúkọ ohun tí ń jẹ́ ọ̀la rẹ̀ tí ń jẹ́ al-akhirah. Jẹ́ bí yẹn bá ti kó láyé, níbi tí yẹn dojúkọ ìrìn àjò kíni, ìrìn àjò al-akhirah, òun náà ni èèyàn dojúkọ ni. Ànábì wa ní tó bá di àkíkò yẹn, táyé èèyàn fẹ́ parẹ́, táyé èèyàn fẹ́ tán, tí èèyàn fẹ́ wá dojúkọ al-qiyama, nazala ilayhi malaikatu minas sama. Allahu akbar. Ọmọ èdè ènìyàn mùmínì tá a wá ń sọ ń jọ nìyí, nígbà tẹ́mi fẹ́ kó lára rẹ̀ yìí, àwọn màláìka ní wàá gbàlejò àwọn màláìka. Ànábì wá júwe wú àlejò owó àwọn màláìka wo ni mùmíní ó gbà lákìkò tí wọ́n fẹ́ yọ ẹ̀mí kó lára rẹ̀. Ànábì wá fún wa ní àwọn ìròyìn tí ń bẹ fún àwọn màláìka yìí. Ànábì ní bíidul wujuh. Àwọn màláìka tá à ń sọ yìí, Ànábì ní ojú wọn báyìí ìmọ́lẹ̀ ni. La ilaha illallah. Bíidul wujuh, ojú wọn ó funfun, ó funfun, ó funfun bí ìmọ́lẹ̀. Ka anna wujuhahumu shams. Bí yẹn bá wo ojú wọn báyìí, kí yẹn tún mọ́ wá òun mọ́. Ohun àti ojú wọn dọ́gbandọ́gba ni. Ìmọ́lẹ̀ tá a máa rí níbi ohun yẹn, bẹ́ẹ̀ náà ni àwọn màláíkà yìí tó fẹ́ sọ̀kalẹ̀ wá bá mùmí nígbà tí wọ́n fẹ́ gbẹ̀mí ẹ̀ yìí, bẹ́ẹ̀ náà ni ojú wọn rí. Ǹjẹ́ tá a bá wò ó, àyìnbá nàbí sallallahu alayhi wa sallam ń júwe fún wa pé lákìkò tí mùmíní yìí fẹ́ kó láyé, àwọn màláíkà tó fẹ́ wá wọ́n wà pẹ̀lú súrà tó dáa, eré àwòrán tó dáa ni wọ́n wà. Ìmọ̀ wá wá pẹ̀lú àwòrán tó dáa yìí ní wọ́n máa ṣe pẹ̀kípẹ̀kí pẹ̀lú ẹni tí wọ́n fẹ́ bá, torí ẹni tí wọ́n fẹ́ bá ó ti dé ní tó ṣe ká ní pé ẹni mímọ́ ní lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ẹni tí Ọlọ́run wà rán sí, àwọn ẹni tó ṣe ká ní pé tóun náà bá rí wọn báyìí ní ó sì máa rí ìmọ́lẹ̀ ọba Allah subhanahu wa ta'ala lára wọn. Tábà tí wọ́n sọ̀kalẹ̀, ma'ahum kafanu min akfani al-janna. Àwọn màláíkà yìí wọ́n wà pẹ̀lú aṣọ tó ṣe ká ní pé aṣọ yìí jẹ́ aṣọ kan tó ṣe ká ní pé ó kó ònú àlìjánná, ní pé ohun tí wọ́n fẹ́ mú dání ní aṣọ tí wọ́n mú dání, wọ́n yìí pé aṣọ yìí o àti inú ọgbà àlìjánná òun ni wọ́n mú dání. Wa hanutun min hanutil janna. Àwọn nǹkan tá a fi máa ń wẹ̀ òkú ní nǹkan tó ṣe ká ní pé a máa ń fúnyàn ní òórùn tó dáa, ní tùwárí tó dáa ni, ní pàfẹ́yìn tó dáa ni, ní ẹlmísìkì tó dáa ni, inú gbogbo nǹkan tí yàn máa ń rò pọ̀ tí ó jẹ́ nǹkan olóòórùn tó dáa tí ń bẹnu àlìjẹ́nà tí ò sí láyé ń bí, wọn àtúmù dání. Hatta yajlisu minhu maddal basar. Táwọn màláíkà yìí bá wá sọ̀kalẹ̀, àwọn àjòkó sẹ́gbẹ̀ẹ́ mùmìnì tí wọ́n fẹ́ gba ẹ̀mí rẹ̀ ní ìjókòó tán tó ṣe ká ní pé wọ́n ó jìnnà sí yẹ́, jíjìnà sí yẹn kò lè jẹ́ jìnnà tó ṣe kíni tó pọ̀ níbi tí òun náà máa rí wọn báyìí. Táwọn màláíkà tá a sọ yìí bá ti wá wá, tó bá ṣe àkíkò bá lọ yẹ́, summa yaji'u malakul mauti alayhi salam. Lẹ́yìn náà ni malakul maut, ẹni tí Ọlọ́run gbé kalẹ̀ ń gbé kó máa gbẹ̀mí, tó ṣe ká ní pé ó kọ tí àwa mùsùlùmí ló yẹ ká máa pè é nínú súnnà, òun náà ní kí ni malakul maut, ẹni tí Ọlọ́run gbé kalẹ̀ ń gbé kó máa wá gba ẹ̀mí, kó gbẹ̀mí ọmọ èdè ènìyàn. Azra'ilu kọ́, ó kọ tó súnnà gbé wá tí Al-Qur'ani sì gbé wá, òun náà ní malakul maut. Ọlọ́run ní Qul yatawaffakum malakul maut. Ẹ̀pẹ́ ní ó padà wá gbẹ̀mí yín, ẹni màláìkà tí Ọlọ́run gbé kalẹ̀ ń pé òun náà ni kó máa gba ẹ̀mí ọmọ èdè ènìyàn. Ọjọ́ náà ni ọmọ èdè ènìyàn mùmínì àrí màláìkà ló rí màláìkà tí ń gba ẹ̀mí báyìí ní ó sì rí, lẹ́yìn ìgbà tó ṣe ká nípa àwọn màláìkà kan ti síwájú ẹ̀ pẹ̀lú ohun tí wọ́n mú wá ní ìdùnnú àti ayọ̀ fún mùmínì tí ó fẹ́ lọ. Tí gbẹ̀mígbẹ̀mí yìí bá wá dé, tí ẹ bá wò dáadáa, á mọ̀ wípé àkíkò tá à ń sọ yìí, òun náà ni a máa ń pè ní lahzatul ihtidar, àkíkò tí ikú fẹ́, ẹ̀mí fẹ́ bọ́, gbẹ̀mígbẹ̀mí fẹ́ gba ẹ̀mí lọ́dọ̀ mùsùlùmí. Tẹ́ bá wo àkíkò yẹn, inú àkíkò kan tó ṣe ká nípa ọmọ èdè ènìyàn á máa fẹ́ láti lọ sọ́dọ̀ Ọlọ́run ní tó bá jẹ́ mùmíní, àmọ́ tó bá lọ jẹ́ ní ìkejì, á àkórìíra ìyẹn, ìkórìíra ìyẹn á máa wá rí lára ìṣẹ̀lẹ̀ nígbà tán bá fi máa gbẹ̀mí ẹ̀. Àmì tó bá jẹ́ ní ire, ọ̀rọ̀ ire, ìwàsí ire, la ilaha illallah, àwọn kan dáadáa, òun náà láàmà rí tí ó máa sọ ní gbólóhùn tó dáa. Jẹ́ tí malakul maut, màláìkà tí ń gbẹ̀mí yìí bá ti wá dé, màláìkà yìí gangan, hatta yajlisa inda ra'si, olùgbẹ̀mí yìí báyìí tí ń jẹ́ malakul maut yìí, òun náà wàá jókòó inda ra'si, náà wàá jókòó síbi kíni, orí ọmọ èdè ènìyàn. Fayaqul, náà mo wá sọ pé ayyatuha nafsu at-tayyiba, mo pè wọ́ ọwọ́ ẹ̀mí mímọ́ yìí. Ọlọ́run mọ́sà sọ̀rọ̀ bẹ́ẹ̀ fún wa o. Nígbà tí malak tó bá ti ń pe ẹni tó fẹ́ gbẹ̀mí ẹ̀ ń pé kí ni, an-nafsu at-tayyiba, mo pè wọ́ ẹ̀mí tó jẹ́ ẹ̀mí tó jẹ́ ẹ̀mí dáadáa yìí. Wọ́n fi riwaya inú ẹgbàá wa mi lónìí kí ni, ayyatuha an-nafsul mutma'inna, mo pè wọ́ ẹ̀mí tó ṣe ká ní pé ó ti rí ohun tí ń jẹ́ ìfàyàbalẹ̀, ìfàyàbalẹ̀ ti dé wá bẹ́ẹ̀. Ọlọ́run mọ́sá jẹ́ kí malakul maut kó sọ bẹ́ẹ̀ fẹ́mi ẹnì kọ̀ọ̀kan èmi pẹ̀lú yín o. Tó bá pè pẹ̀lú orúkọ yìí, orúkọ ẹ̀yẹ yìí ló wà mú wa sọ fún pé ukhruji ila magfirati minallahi wa Ridwan, jáde, la ilaha illallah, ní wàá pè ẹ̀mí náà pé kó jáde, kó wá lọ sí ibi àforíjì Ọlọ́run, kó lọ síbi kíni, ibi ìmálẹ̀ Ọlọ́run àti ohun tí ń jẹ́ ìyọ́nú Ọlọ́run. Qal fatakhruju tasilu kama tasilu al-qatratu mina as-siqa. A wá rí ẹ̀mí yìí báyìí tó wà jáde gẹ́gẹ́ bí ti aláṣẹ tí ó pàṣẹ fún tí ó sì jáde, tọ́lọ́run ti gbé sí lọ́wọ́. Ìpè ẹni tọ́lọ́run gbé sí lọ́wọ́, wọ́n ló máa rò ká nípa ọwọ́ yẹn kan ní ń bẹ, kò sí lọ́wọ́ ìyá kan, kò sí lọ́wọ́ bàbá kan, kò sí lọ́wọ́ aláṣẹ kan, ọ̀dọ̀ ta ní ń bẹ? Ọ̀dọ̀ Malakul Maut. Òun náà ni ó dé, ní ó sì pàṣẹ pé kó jáde, ní ó sì tẹ̀lé àṣẹ òun, ní ó sì jáde. Jíjáde tó mọ̀ wá jáde yìí báyìí ní ó mọ̀ wá jáde gẹ́gẹ́ bí a ṣe máa rí pé ohun tí máa ń kán, bómi ṣe máa ń kán kúrò níbi ohun tó ṣe ká ní pé ohun tí ó kó mi jọ, tá a bá wá ní pé kíní yìí ó kó mi dání, tómi bá fẹ́ máa wá kán, bómi ṣe máa ń kán òun, bó ṣe máa ń kán yẹn, bẹ́ẹ̀ náà ni ó máa jáde tìrọ̀rùn tìrọ̀rùn tómi ń kán òun kúrò níbi tá a so tómi ń kán gbà òun, bẹ́ẹ̀ náà ni ẹ̀mí yóò ṣe jáde. Fayakhudha, ẹni tí ó fẹ́ gba ẹ̀mí ó wá gba ẹ̀mí yìí báyìí sí ọwọ́ nígbà tẹ́mi ti jáde. Wa fi riwaya hatta idha kharajat ruhuhu salla alayhi kullu malakin bayna as-samai wal ard. Àwọn màláíkà tí ń bẹ láàrin lágbèdè méjì sánmà sórí ilẹ̀, tó ń bá tilẹ̀ ń pè ẹ̀mí mùmíní yìí ti jáde, gbogbo àwọn màláíkà tí ń bẹ láyè yìí tí ń bẹ lágbèdè méjì sánmà sílẹ̀, àmọ́ wá bẹ Ọlọ́run, wọ́n bẹ Ọlọ́run pípé kí ọba Allah subhanahu wa ta'ala kó má ṣe ṣe àforíjì fún ẹ̀mí dáadáa tí ó jáde kúnnú ìyàn dáadáa yìí. Wa kullu malakin fi sama, pé àwọn màláìkà tí ń bẹ ní agbede méjì sánmà sórílẹ̀, wọ́n bẹ Ọlọ́run fẹ́mi tó jáde bí kó bá yọ́nú Ọlọ́run pàdé, kó bá àforíjì Ọlọ́run pàdé. Bákan náà gbogbo màláìkà tí ń bẹnu sánmà, àwọn náà tó bẹ Ọlọ́run ọba lórí ẹ̀mí dáadáa, lórí ẹ̀mí tó jẹ́ ẹ̀mí tó fi dáadáa sórílẹ̀, tó ṣe dáadáa pẹ̀lú ẹ̀sìn ẹ̀, tó ṣe dáadáa pẹ̀lú gbogbo ohun tí Ọlọ́run fún láyé, wọ́n bẹ Ọlọ́run fún. Wa futihat lahu abwabu sama, àwọn àsílẹ̀kùn sámà Fún ẹ̀mí yìí tó jáde. Laysa min ahli babin illa wa hum yad'una Allaha an yu'raja bi ruhihi min kibalihim. Kò wá sí gbogbo lẹ̀kùn kọ̀ọ̀kan tí ń bẹnu sánmà, tí ń jẹ́ lẹ̀kùn tí wọ́n fi máa dé sánmà kọ̀ọ̀kan, sánmà kankan, gbogbo àwọn màláìkà tí ń bẹ́ẹ̀ ni wọ́n máa bẹ Ọlọ́run wípé kí Ọlọ́run ọba kó yọ̀ǹda kí ẹ̀mí mímọ́ yìí báyìí kó máa bọ̀ wá, kó sì rí kọjá lára tàwọn, torí àwọn náà fẹ́ bẹ Ọlọ́run fún. Gbogbo màláìkà lásọ wọ́n máa bẹ Ọlọ́run kí ẹ̀mí yìí báyìí nígbà tó bá fẹ́ máa lọ sí sánmà kó gbabi táwọn náà wà, kí ó lè bá wọn tí ń jẹ́ àdúrà tàwọn náà kó lè gbà á. Ànábì wa sọ fa idha akhadaha lam yada'uha fi yadihi tarfata ayni hatta ya'khudhaha fayaj'aluha fi dhalika al-kafan. Èyí àwọn màláíkà tó wá gba ẹ̀mí yìí báyìí tí wọ́n wá tó wá gbé lẹ́yìn ìgbà tí màláíkà tí lẹ́yìn ìgbà tí malakul maut yọ kó lára rẹ̀, àwọn màláíkà tó wá tí wọ́n jòkó pẹ̀lú ẹ̀ kí malakul maut tó dé, àwọn màláíkà yìí o, wọn ò líyé bọ̀ tó ṣe ká ní pé tán bá ti ń gbà báyìí, àwọn àmà wá gbé fún àwọn tó ṣe ká ní pé wọ́n tún nẹ́tọ̀ọ́ sí, tí ẹ̀mí yóò sì wà nú àyè tí a ní ó wà yìí, inú aṣọ iyì, aṣọ òbùkún, pẹ̀lú gbogbo nǹkan tó jẹ́ nǹkan oríire tó yẹ kó máa wà fún ẹ̀mí yìí. Àìpé ọba wa Allah subhanahu wa ta'ala ó ti sọ wá pé tawaffatu rusuluna wa hum la yufarritun. Ẹ̀yìn àwọn tó ṣe ká ní kí wọ́n fẹ́ jẹ́ àwọn olùrànlọ́wọ́, àwọn màláíkà tó ti wá síwájú kí màláíkà gbẹ̀mígbẹ̀mí yìí tó dé, wọ́n wá gbé ẹ̀mí yìí báyìí, wọ́n mọ̀ wá gbé lọ síbi tó tọ́ sí wọ́n, ẹ̀ sì lérí wọn tí wọ́n ra láre ìpè tó yín pé ẹ̀mí yìí báyìí ń retí, ó fẹ́ gba ohun tí ń jẹ́ ìdùnnú, ó fẹ́ gba ohun tí ń jẹ́ ààbò, ó fẹ́ gba ohun tí ń jẹ́ oríire, ó fẹ́ gba àdúrà àwọn màláíkà, ló fi jẹ́ pé wọ́n mọ̀ wá gbé gbàbí tó ṣe ká ní pé ó tọ́ sí kó máa gbà. Wa yakhruju minha ka atyabi nafhatin misk. Nígbà tó bá wá ń lọ, ẹ mọ̀ wá pé ó ń jáde pẹ̀lú ohun tó fi jẹ́ pé èyí tó fi dáa jù lọ nínú tùwárí almisk. Ìyẹn pé tó bá ti kọjá gbàbí kan, a máa rí ohun tí ó dáa mẹ́. Abẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala, gẹ́gẹ́ bó ṣe ń fún wa ní ìròyìn nípa jíjáde ẹ̀mí tó jẹ́ ẹ̀mí mùsùlùmí, ẹ̀mí mùmìní, ẹ̀ pẹ̀lú gbogbo orí tí ó máa rí lọ́dọ̀ gbogbo àwọn màláíkà kọ̀ọ̀kan, màláíkà kọ̀ọ̀kan títí ó fi dé sánmà keje. Ọlọ́run bá abẹ́ nígbà táwa náà ó bá tán kó lẹ́yìn tá a wà yìí, Ọlọ́run mọ́sà sórí bẹ́ẹ̀, Ọlọ́run mọ́sà ṣe bẹ́ẹ̀ fún wa. Ẹ tún máa bá wa ká lọ nínú ìròyìn tí à ń bá lọ àti ìtumọ̀ tí à ń mú wá nínú hadith al-Bara ibn Azib níbi gbígba ẹ̀mí gbogbo ẹ̀mí tí ń bẹ láyé.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabi wa sallam tasliman kathira. Gẹ́gẹ́ bí a ṣe ń bá àlàyé wa lọ níbi ẹ̀mí mùmíní tó jẹ́ ewu gidi lọ́dọ̀ Ọlọ́run, ìpé ẹ̀mí yóò wá jáde pẹ̀lú ohun tí ń jẹ́ èyí tó fi dáa jùlọ inú òórùn, débi pé wọ́n ní òun tó jáde lára ẹ̀mí yìí, òun kan tó ṣe ká ní pé ní ó dáa débi pé àfẹ́ sọ wípé àfẹ́ ríró oore bẹ́ẹ̀ lórílẹ̀ nígbà tí ó bá ń jáde níbi òórùn tí ó jáde. Pé a mọ̀ rí pé òórùn tí ń jáde yìí, a mọ̀ rí pé òórùn ìgbàgbọ́ tí ń bẹ lára rẹ̀ àti iṣẹ́ dáadáa tó ṣe. Ìgbàgbọ́ tí ọmọ èdè ènìyàn ní, ìgbàgbọ́ tó wúwo síwájú ọba wa Allah subhanahu wa ta'ala àti iṣẹ́ gidi tó mójú tó ń gbà tí ń bẹ láyé, Ọlọ́run wa sọ di òun tó dáa kan tó ṣe ká nígbà tán bá yọ ẹ̀mí jáde, òun yìí báyìí wá jẹ́ nǹkan tí ló wà orílẹ̀ Ọlọ́run. Fayas'aduna biha Àwọn màláíkà tí wọ́n ń gbé lọ sókè ni wọ́n máa wá gbé lọ sókè. Fala yamurruna biha ala mala'i minal malaika illa qalu ma hadha ruhu tayyib. Àwọn àlẹ́ àgbẹ̀ ẹ̀mí ìgbàbí kan nínú gbogbo ibi táwọn fi máa gbà, ẹ mọ̀ wá rí àwọn màláíkà tí wọ́n ń gbé ẹ̀mí yìí báyìí lọ. Tán bá ti débi ọ̀dọ̀ àwọn màláíkà kan, àwọn màláíkà tí wọ́n bá dọ́dọ̀ wọn máa wá béèrè, wọ́n máa wá béèrè lọ́dọ̀ àwọn tí wọ́n gbé wá. Wọ́n máa sọ pé ta ni ẹ̀mí dáadáa yìí, ẹ̀mí wo lẹ̀mí tó mọ́ báyìí táwọn sì ń gbóòórùn tó dáa lára rẹ̀? Àwọn màláíkà tó máa gbóòórùn tó dáa lára ẹ̀mí yìí báyìí. Fayaquluna fulan ibn fulan bi aksani asma'ihi allati kanu yusammunaha fi dunya. Wọ́n máa wá ní lágbájá ọmọ lágbájá, wọ́n máa wá fi orúkọ tó dáa tí wọ́n fi ń pè lórílẹ̀, wọ́n tó fi máa pè é inú sámà ní orúkọ gidi tó ṣe ká ní pé Ọlọ́run ní kí lágbájá kó ní nínú ìgbésí ayé jẹ́ kí wọ́n jẹ́ káwọn màláíkà ẹgbẹ́ wọn mọ̀ pé lágbájá ni o tó ṣaláìsí lórílẹ̀, tó jẹ́ ní tó mójú tẹ̀sìn Ọlọ́run àti sunna Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ bẹ́ẹ̀ náà ni anabi sallallahu alayhi wa sallam sọ pé wọ́n mọ̀ fowókọ̀ ẹ̀fín rinlẹ̀ náà ó kọ gidi tí ó jẹ́ ńgbà sí bẹ̀sẹ̀ láyé. Hatta yantahu biha ila sama'i dunya, títí wọ́n fi dé sánmà àkọ́kọ́ yìí. Bẹ́ẹ̀ náà la máa rí iyì iyì iyì. Táwọn wá dé sánmà àkọ́kọ́, wọ́n wá tọ́ wípé kí wọ́n ṣílẹ̀kùn káwọn wọ sánmà. Fayuftahu lahum wa laha, àwọn ṣílẹ̀kùn fún àwọn màláíkà tí wọ́n gbẹ̀mí yìí dání, wọ́n ṣílẹ̀kùn fún wípé ah, ẹni ire lóde yìí. Àwọn àwọ̀ sánmà, gbogbo sánmà tí wọ́n bá ti wá wọ̀ báyìí, a mọ̀ wípé àwọn màláíkà tí wọ́n máa gbé kó ní sánmà kan sí sánmà kejì, wọ́n mọ̀ jẹ́ àwọn màláíkà tí ń bẹnu sánmà náà wípé ẹ òwe lè yìí, ẹni ire lè yí báyìí, ẹ jẹ́ káwa náà wà ní àwọn tí wọ́n ò jọ gbé. La ilaha illallah. Bẹ́ẹ̀ náà ni wọ́n máa gbé lọ, wọ́n máa gbé lọ títí wọ́n fi dé sánmà ẹlẹ́keje. Tí wọ́n bá wá dé sánmà ẹlẹ́keje, ọba wa Allah subhanahu wa ta'ala ẹgẹ́ bó ṣe sọ pé wa ma adraka ma illiyun. Tọ́ka àwọn màláíkà tí ń bẹ ní sánmà keje ni àwọn ẹni ire ni, àwọn màláíkà dáadáa, àwọn ẹ̀mí mímọ́, àwọn ní ń bẹ láyè yìí. Ta ló fi mọ̀ wá Nabi sallallahu alaihi wasallam nípa àwọn tá ń pè ní illiyun? Kitabun marqum, ohun tí ń bẹnu tírà Ọlọ́run tọ́lọ́run ti kọ kalẹ̀ wípé yashhaduhul muqarrabun, àwọn tí wọ́n wá jẹ́rìí oore tí ń bẹ náwọn àyè tá à ń sọ yìí lọ́dọ̀ àwọn màláíkà yìí náà ni àwọn tí wọ́n súnmọ́ Ọlọ́run, àwọn ẹni ire, àwọn náà ni Ọlọ́run ò ní kí wọ́n dé àyè yìí báyìí. Níbẹ̀ ni àwọn akọ Ọlọ́run wa ní kí wọ́n kọ ẹ̀mí mímọ́ yìí tó wá yìí, kí wọ́n kọ orúkọ tiẹ̀ náà sínú àwọn ẹni ire tí ń bẹ láyè ire yìí. Tí wọ́n bá ti wá kọ́ ẹ̀mí lágbájá tó jẹ́ ẹ̀mí mùmínì yìí, Ọlọ́run wa ní òun náà ti wà nú àwọn ẹ̀mí mímọ́. Ọlọ́run wa sọ wípé àyìndúhù ilal ard, ó ti wá rí ìyọ́nú àwọ̀ Ọlọ́run, ẹ̀mí yìí ti wá. Gbogbo àwọn tá à ń sọ yìí, ẹ̀mí náà ni Ọlọ́run gbé ló gbé lọ nú sámà báwọn pẹ̀lú gbígbé àwọn màláíkà. Ọlọ́run wa ní ẹ dá padà sórílẹ̀, tó ń pè wọn Ọlọ́run bá wọn ti ṣàdéhùn pé inú ilẹ̀ náà òun náà ni wọ́n padà sí, bó ṣe jẹ́ wípé inú ilẹ̀ náà ni wọ́n ti gbé ṣe ẹ̀dá wa. Inú ilẹ̀ yìí náà ni ọba wa Allah subhanahu wa ta'ala ló tún padà tó yọ wá jáde, àwọn àpadà gbé wa sínú, dá wa padà sínú kíni, ìpínlẹ̀ wa. Nígbà tí wọ́n wá padà wá dá wa sínú ìpínlẹ̀ wa, òun náà ni wípé wọ́n ti wá gbé òkú yìí padà sí itẹ́, wọ́n ti gbé lọ sílé kẹ́yìn rẹ̀, wọ́n fẹ́ wá sọ sáyè tó ṣe ká ní pé a máa ń gbé òkú síta mọ́ inú sàárè. Lẹ́yìn ìgbà tí wọ́n ti wá gbé sínú sàárè yìí o, anabi sallallahu alayhi wa sallam, tí wọ́n ti dá ẹ̀mí ìpadà kó òun sánmà, tí wọ́n ti gbé sára ẹni tó ní ẹ̀mí tí ń bẹ ńlẹ̀, tí awọ ẹ̀ lásán ní ń bẹ ńlẹ̀, òkú ẹ̀ lásán ní ń bẹ ńlẹ̀, tí ìrìn àjò yìí báyìí, ẹ̀mí yìí ti rìnrìn àjò, Ọlọ́run tó ní kí ẹ̀mí yìí padà sára ara rẹ̀ tí ń bẹ lórílẹ̀. Lẹ́yìn náà náà a gbé lọ sí àyè ìgbẹ̀yìn rẹ̀. Tọ́ba tí wọ́n á dáàbò bò ó, fa innahu yasma khafqa ni'ali ashabi.
Idha wallaw anhu mudbirin, tí wọ́n ti wá ṣètò ẹ̀ tán, ti bù àṣírí ẹ̀ tán, á wà pé ẹ̀mí dáadáa yìí táwọn ẹni rẹ, àwọn gbogbo àwọn ẹbí tí wọ́n fi padà sílé. Anabi sallallahu alayhi wa sallam ó ní yatba'u al-mayyita thalatha, àwọn nǹkan tí ó tẹ̀lé lọ́tẹ́ wọ́n bá àná sí mọ̀ ní pé nǹkan mẹ́ta ni ó tẹ̀lé. Gbogbo ohun tó ní lówó tẹ̀lé débẹ̀, àwọn ará ilé ó tẹ̀lé débẹ̀, bákan náà iṣẹ́ owó ó tẹ̀lé débẹ̀. Gbogbo àwọn ará ilé àti gbogbo ohun tó ní lọ́lá tó bá ti wá ń padà lọlé, àwọn ní ẹ̀mí yìí báyìí ni ó mọ̀ wá gbọ́, ló mọ̀ gbóhùn àwọn ta ni àwọn tó sìn wọn pé wọ́n ti ń padà o, wọ́n fòun nìkan lẹ̀. Nígbà yìí fayatihi malakan, àwọn màláíkà méjì ó wá wá ní àwọn màláíkà tó ṣe ká ní pé bí yẹn bá rí wọn, la ilaha illallah, yẹn pé nígbà tí òkú bá ti lè kú báyìí tí wọ́n ti gbẹ̀mí nù mọ́ gbàlejò àwọn tí ò rí rí, ojú yóò mọ̀ wá rí àwọn ẹ̀dá tí ò rí tí ń jẹ́ àwọn màláíkà. Ní wàá rí àwọn màláíkà yìí, àwọn àjòkó sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, fayaqulani lahu, àwọn màláíkà yóò máa sọ fún pé man rabbuk, nǹkan máa wá béèrè béèrè tá a máa ń pè ní kí ni fitnatul qabr. Ọlọ́run ò ní jẹ́ ká máa wàhálà nù sáré o, ẹja tọ́jú ẹ̀sìn wa, nǹkan ń ṣẹlẹ̀ nù sáré o, àfi tá a bá tan ara wa o. Mùmíní òdodo ó gbọ́dọ̀ nínú gbàgbọ́ inú àkídà rẹ̀ wípé ohun tí ń ṣẹlẹ̀ nù sáré òun ni ànábì pé fitnatul qabr. Àwọn àbẹ̀rẹ̀ mẹ́ta kan, àwọn àbẹ̀rẹ̀ yẹn wọ́n á bí òkú yìí báyìí. Ànábì sallallahu alayhi wa sallam nínú ẹgbàá wa mi, ànábì ní lawla alla tadafanu lada'awtu Allaha an yusmi'akum man fil qubur. Ànábì ní tí ò bá jẹ́ pé ẹ sọ wípé ẹ̀lí máa sìnkú mọ́ ni, ìbá bẹ Ọlọ́run fún yín, ohun tí ń ṣẹlẹ̀ nínú sàárè òun tá a bá gbéyàn lọ́bẹ̀ òun, tá a bá gbé àwọn òkú wá sínú sàárè òun tí wọ́n ti ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni, Ànábì ní ìbá bẹ Ọlọ́run fún yín pé kí ni kẹ́ máa gbọ́, ṣùgbọ́n tẹ́ ẹ bá gbọ́ ẹ̀ lè ní àlàáfíà, wàhálà ó tó gbá ẹnu gbèsè ayé yín. Ìbéèrè mẹ́ta tí wọ́n fi á bí ọmọ èdè ènìyàn ń bẹ̀, bí wọ́n ṣe ń bí òkú yẹn bẹ́ẹ̀ náà ni wọ́n bí mi náà ni wọ́n bí wọ́n náà o. Ká tètè mójútó láyé ká lè dẹni tó ṣe ká ní pé àwọn àwọn tó fọ ìsìn nínú sàárè. Wọ́n béèrè nípa kíni arúgbó nípa talent tó ṣẹ̀dá ẹ̀, man rabbuk, bẹ́ẹ̀ ni wọ́n bí ẹ̀mí ìbáyìí tó jẹ̀mí dáadáa. Fayaqulu rabbi Allah, ló sì fèsì gbà olùṣẹ̀dá àtòun Allah ni, la ilaha illallah. Wọ́n tún padà bí nípa ẹ̀sìn rẹ̀, ló sì fèsì wípé díìní al-Islam, gbà tó jẹ́ ohun tó wá ṣe láyé náà nìyẹn, ohun tó wá ṣe láyé náà nìyẹn pé kílẹ̀ sìn rẹ̀ lónìí Islam. Tó ń gbọ́ mọ̀ pé inna dina inda Allahi al-Islam, ó jẹ́rìí ẹ̀ láyé, ó sì ṣiṣẹ́ ẹ̀ láyé. Tá bá wá ń bínú sàárè ohun tó ṣe láyé náà ni ó sọ ní ó wí, tó ń pé ìmọ́lẹ̀ Ọlọ́run ti wà fẹ́mi yẹn látayé, ó ti nígbàgbọ́ sí ọba Allah, ló fèsì pé ẹ̀sìn tóun wá ṣe láyé, ẹ̀sìn tóun mójútó, ẹ̀sìn tóun ò sẹ̀mí ìmọ́lẹ́yìn rẹ̀, òun náà ní Islam. Ìbílẹ̀ ẹlẹ́kẹ̀ẹ́ta tí wọ́n bí àwọn àmọ́ wa bí pé màláíkà méjèèjì yẹn náà wọ́n wá bí pé ma hadha ar-rajulu alladhi bu'itha fikum, èwo wá lọkùnrin tó ṣe ká ní kí wọ́n gbé dìde láàrin yìí? Fayaqulu huwa Rasulullah. Níwọ̀n tó bá bí nípa ta lòjíṣẹ́ rẹ̀ lónìí, à òjíṣẹ́ tòun náà ni Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam ní ó fèsì. Bẹ́ẹ̀ náà ni ẹni tó ṣe ká ní pé kò bá mọ Ọlọ́run, wọ́n sì bí ń gbé ta lòun ta lòjíṣẹ́ tiẹ̀ náà, ẹlòmíì ò ní bàbá kan ni, kò sí iyèméjì, bàbá kan lòjíṣẹ́. Ẹlòmíì ò sì ní wòlíì lòjíṣẹ́ tòun, ẹlòmíì ò ní àjànà lòjíṣẹ́ tòun, ẹlòmíì ò ní báyìí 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 lòjíṣẹ́ tòun. Ohun tí ẹni tó wá tẹ̀lé, ẹni tó gbà fún láyé, òun náà ni ó sọ. Ṣùgbọ́n ẹni tó gbà fún Ànábì sallallahu alayhi wa sallam, tí wọ́n bá bí pé ta ni òjíṣẹ́ rẹ̀ nínú Ànábì sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n máa bí ní ìbéèrè yìí ní ó sì máa fèsì nítorí àkíkò. Ẹni rẹ̀ yìí, Ọlọ́run bá ti ṣàdéhùn wípé kí ni yuthabbitu Allahu alladhina amanu bil qawli thabiti fil hayati dunya wa fil akhirah. Torí Ọlọ́run ní òun ó fi wọ́n ṣe kòńgẹ́rẹ́, òun ó sì fi ahọ́n àwọn ẹni tó ṣe ká ní kí wọ́n jẹ́ amanu, àwọn tó nígbàgbọ́ òdodo, bil qawli thabit, Tí wọ́n nígbàgbọ́ òdo sí la ilaha illallah, kò síyàn kan lódodo ń pé ká tó yẹ ká fi ìjọsìn fún lẹ́yìn Ọlọ́run. Àwọn tó nígbàgbọ́ sí bọ́lọ́run ń fi ahọ́n wọn ìṣesí wọn fi rinlẹ̀ láyé, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ọba ní ó ti fi wọn fi ṣe kòńgẹ́ lọ́dọ̀ wọn ta ni lọ́dọ̀ wọn màláìka. Wọ́n ṣe rí kòńgẹ́ láyé lọ́dọ̀ àwọn ẹ̀dá ẹgbẹ́ wọn tó máa wọnú sàárè, Ọlọ́run ó ti fa ahọ́n wọn fi rinlẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n yìí gbọ́wọ́ ẹ̀yìn, lọ́dọ̀ àwọn tó ti rá ní pé kò sí ohun tó lè ṣe sí ẹ̀sìn bá wa fọgbọ́n sí ẹgbà wọlé ọbẹ̀. Àwọn màláíkà yìí ṣàbòsí, Ọlọ́run ó tún fi wọn fi ṣe kòńgẹ́ rẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run mọ́sà ṣe bẹ́ẹ̀ fún wa nígbà tá a bá fẹ́ lọ o. Ṣe wá lẹ́ni tó ṣe ká ní pé a bá ìyọ́nú Ọlọ́run ọba, a bá pàdé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, látara wípé ẹ̀mí yìí báyìí ẹ̀mí mímọ́ ni. Bí wọ́n sì yọ jáde kúrò lára, ó jáde níbi kíni, ibi mímọ́. Abẹ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí kí Ọlọ́run ọba kó fi ìtàn sí ire, ìgbẹ̀yìn ire, gẹ́gẹ́ bí táwọn màláíkà máa ṣe ń bẹ Ọlọ́run fún àwọn òkú tó jẹ́ àwọn òkú mùsùlùmí nígbà tí wọ́n fẹ́ máa yọ ẹ̀mí jáde, títí tí gbogbo eríkè kọ̀ọ̀kan tí ó máa gbà tí ló fi dé sámà keje, oríire tí ń bẹ ń bẹ títí ló fi padà wá sórílẹ̀, táwọn màláíkà àwọn máa wá rí ìdẹ̀ra fún Ọlọ́run ọba wo, àti gbogbo àdúrà táwọn mùsùlùmí máa dàbò nígbà tó bá ṣe ká ní pé wọ́n gbé sínú sàárè. Irú ìrìn àjò bẹ́ẹ̀, irú ọlá bẹ́ẹ̀ ni Ọlọ́run máa mọ́sà yànjẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Sábà kíkò méjì náà ni ìmàlìjẹ́nà wa ìmànà. Bọ́lá bá sọ̀rọ̀ àlùjẹ́nà, a sì sọ̀rọ̀ àwọn ìgbọ́ràn. Anábì tó wá ní ká dá tibi tí à ń bá bọ́ ni ká lè rí díẹ̀ kan sọ nípa ti àwọn tó jẹ́ àwọn alkafir alfajir, àwọn tó jẹ́ àwọn gẹ̀ǹfẹ̀rí, àwọn pòkì, àwọn tó kọtọ́ láwọn tó kọta nàbì sallallahu alaihi wasallam. Ìjọ kan náà ni ó tàn, ìjọ kan òun náà ni ó tàn. Tó bá wùwà ìmoore títí títí tí wọ́n ní òṣìṣẹ́ Ọlọ́run, òṣìṣẹ́ Ọlọ́run, àwọn nǹkan retí ẹ̀ tó ṣe ká ní pé wọ́n padà gbẹ̀mí ẹ̀mí tó ń gbé kí òun, tó fi ń kọtọ Ọlọ́run, tó fi ń lálà sí ẹ̀sìn, tó fi ń kó orin èébú kan ìsìn Ọlọ́run, tó fi ń bú àwọn tó ṣe ká ní kí wọ́n bú ẹ̀sìn Ọlọ́run dání. Ìjọ kan náà ni ẹ̀mí ọ̀hún, ẹni tó ní ẹ̀mí òun, wọ́n gbẹ̀mí yìí lọ́wọ́ rẹ̀. Ànábì ní wa innal abdal káfir, ṣẹwárí ẹni tó ṣe ká ní pé ó jẹ́ ẹrú, ẹ̀wọ̀ aláìmórè tí ó mọ olóore rẹ̀, tí ó mọ ọba Allah subhanahu wa ta'ala. Wa fi riwayat al-fajir, ẹrú pòkì tó ṣe ká ní pé òwà pòkì náà léwu ń gbèsè ayé, ọkọ̀ tọ́lọ́hun, ọkọ̀ tànábì. Èyí táwọn èèyàn ń fàyè fi ṣe dáadáa fáwọn aráyé, ó tún ń fàyè yìí báyìí, ó tún fi ń ní àwọn èèyàn lára, ó tún fi ń bàtà àwọn èèyàn jẹ́. Idha kana fi inqita'in min ad-dunya, tákìkọ̀ bá tó tí pò kí ìgẹ̀nfẹ̀rí èèyàn fẹ́ jáde, mùnáfìkí èèyàn fẹ́ kó láyé, táyé yìí fẹ́ tán tí ò ká ní pín ní ó tán, wa iqbali min al-akhirah, tó sì fẹ́ dojú kọ ọba wa Allah subhanahu wa ta'ala, tó fẹ́ dágbére fáyé pé ee à ń lọ náà ni, ṣe kò wá tán bí ṣé wo ẹ̀yin ó tún lọ, adú gbogbo ogun tí ń bẹ lọ́wọ́ yín, adú gbogbo agbára tí ń bẹ lọ́wọ́ yín, adú gbogbo àwọn èèyàn tẹ́ ẹni tẹ́ ẹni àwọn ẹni ẹni àwọn bàbá ń gbẹ́jọ́ náwọn ìyá ń gbẹ́jọ́ náwọn tákìkò bá tó tí wọ́n fẹ́ dágbére fáyé pé kíní máa ń lọ o, a máa ń lọ o, tí wọ́n dojú kọ Ọlọ́run. Anábì ní inú hadithi al-Bara bákan náà, Anábì ní nazala ilayhi minas samahi malaikatun gilazun shidad, ló gbàlejò àwọn màláìka, ló rí ohun tí ojú òrírí, lórí àwọn ẹ̀dá mi tí Ọlọ́run dá, àwọn ẹ̀dá tó ti ká ní pé wọ́n yìí kọ́tọ́ Ọlọ́run, la ya'suna Allaha ma amarahum, wọn Ọlọ́run bá ní kí wọ́n ṣe ni wọ́n máa ń ṣe. Ló wá gbàlejò àwọn ẹ̀dá kan tí wọ́n yàtọ̀ nínú àwọn ẹ̀dá tí Ọlọ́run dá sórílẹ̀. Àwọn ẹ̀dá yìí gilazun shidad, Ọlọ́run wòye wọn pé gilaz, àwọn tó ṣe ká ní pé agbá àwọn òbúwó pọ̀, wọ́n lè kọjá líle, wọ́n bínú pọ̀ látara wípé tí wọ́n bá lọ rí ẹni tó kọtọ Ọlọ́run tó kọta nàbì, gilazun shidad, wọ́n lè níbi ìbùwú, wọ́n lè níbi kíni ẹni tó ṣe ká ní pé ó kọ tìtọ́ Ọlọ́run ọba, ó sì kọta nàbì. Àwọn màláíkà yìí, ẹ̀wọ̀n gbà tọ́lọ́run fẹ́ sọ́tọ̀ àwọn mùmíní, wọ́n ní àwọn màláíkà tó jẹ́ pé àwọn màláíkà Tí yẹn ó rí tí wọ́n tún ní ìyẹn fún wọn tó ń pé ìmọ́lẹ̀ ní bẹ lójú wọn. Àmọ́ àwọn eléyìí sóòdùlù ojú wọn ó dúdú jòwú dúdú lọ, kirikiri náà lójú wọn ń bẹ, kò sí mọ́lẹ̀ kan ń bẹ. Àwọn mọ̀lẹ́kà tó lọ́wọ́ yọ tí Ọlọ́run ní yá ẹ wá lọ gbígbé tó bá ń wojú wọn báyìí inú òdúdú tẹ́bí dúdú lòun náà ṣe láyé dúdú ẹ̀ bá nù mọ́lẹ̀, inú òkùnkùn náà ní ń gbé, iṣẹ́ òkùnkùn náà ní ń wù, ìwà òkùnkùn náà ló jòkó tì. Àwọn tí Ọlọ́run wọ́n rán sí ń jọ́ náà, àwọn tó ti ká ní pé ojú wọn ó dúdú ni, kò lè rí ìmọ́lẹ̀ kan, kò lè rí àánú kan, kò lè rí ìkẹ́ kan lójú wọn, ojú wọn ò lè ṣe é wò. Àwọn mọ̀lẹ́kà tó lọ́wọ́ rán sí, àwọn mọ̀lẹ́kà tó ojú wọn ó lé ní ó dúdú. Ma'ahul musuh minan nar. Àwọn mọ̀lẹ́kà tá ń sọ yìí tán fi wá gba ẹ̀mí ẹ̀ tí wọ́n ti wá wọn, àwọn àmú nǹkan kan bí aṣọ tá a sọ yìí bójú wọn bó ṣe léun bẹ́ẹ̀ lásọ yìí náà ni ó lé pé aṣọ tí wọ́n fẹ́ gbé nǹkan sí, aṣọ tó le, kìsáwùn galil, aṣọ tó le láti lè wọ̀, tí yẹn bá fẹ́ wọ̀ báyìí ìnira wà fún yàn. Tòun ti bẹ́ẹ̀ ni bí ìnira ó ṣe wà fún yàn níbi wíwọ̀ rẹ̀ tí ò lè ṣe é wọ̀, iná ó tún wà lára rẹ̀. La ilaha illallah. Ohun tí ò ti ṣe wọ̀ tó ti lé tí ó máa gúnyàn nígbà tí yẹn fẹ́ wọ̀, iná náà ó tún máa láyàn nígbà tí yẹn fẹ́ wọ̀. Ohun tí àwọn màláíkà yóò mú wá nìyẹn ní aṣọ. Fayajlisuna minhu maddal basar. Àwọn àjòkó ní jíjòkó pọ̀lú rẹ̀ tí ò lè jìnnà sí pípọ̀ ní ó máa wojú wọn báyìí, òun náà máa rí wọn pé wọ́n ti dé o, gbọ́n lè mọ̀ pé wọ́n dé o. La ilaha illallah. Ọ̀yọ́ ta ló tún dé? Ó ti ń rí àwọn nǹkan tí ò yẹ kí yẹn rí nù, ó ti ń rí àwọn nǹkan tí ò yẹ kí wọ́n rí. Àwọn eléyìí jù ú lọ, àwọn ìmọ̀ lórí àwọn asọ̀kalẹ̀ láyìí mọ́ kíyàn tíyàn kan tí àwọn alágbára ó wà, àwọn tí wọ́n jọ ń ṣẹgbẹ́kẹ́gbẹ́ wọ́n wà ń bẹ̀ tí wọ́n ní nǹkan kan tí wọ́n ṣe sí i. Màláíkà Ọlọ́run máa kọjá ohun tọ́mọ èdè ènìyàn lè súnmọ́. La hawla wala quwwata illa billah. Àwọn àjòkó pẹ̀lú rẹ̀ léyìí tó ṣe ká ní pé wọn ò lè jìnnà sí mélòó kan. Àwọn àlejò wọn ní òkòkò gbà ní ọkọ̀ gbàdúrà àwọn gíláàsù shidad, àwọn gíláàsù shidad tó jẹ́ àwọn màláíkà tó le koko tí ojú wọn lé, àwọn màláíkà oníbínú òun lọ́wọ́ ní kọ́kọ́ palẹ̀ mọ́, àwọn ní kọ́kọ́ wá jòkó tì. Lẹ́yìn ẹ̀ summa yaji'u malakul mawti hatta yajlisa inda ra'si. Ẹ̀yìn ẹ̀ ní gbẹ̀mígbẹ̀mí gángan, ẹni tọ́lọ́ ń gbé àṣẹ kó yọ jáde, kó yọ mí òun jáde, tó fẹ́ fà á nífà jíjá wọ́n já, tó fẹ́ tú ẹ̀mí yẹn lára rẹ̀, òun ó ṣẹ̀ṣẹ̀ wá dé. Tó bá wá dé yajlis inda ra'si, ní wàá jókòó síbi ìgbèrí rẹ̀ báyìí. Fayaqul, màláíkà yóò mọ̀ wá sọ fún ayyatuha nafsul khabitha, mo powó ẹ̀wọ́ ẹ̀mí burúkú yìí, ẹ̀mí olóòórùn yìí, ẹ̀mí ìdín, ẹ̀mí tó ṣe ká ní pé kò ṣeé gbọ́, ẹ̀mí tó ṣe ká kèké dá rẹ̀ báyìí, ọ̀bùn ẹ̀gbin òun náà ní bẹ fún. Màláíkà yóò mọ̀ wá sọ pé ukhruji ila sakhti aw ila sakhati minallahi subhanahu wa ta'ala. Ẹ̀yà jáde jáde wá lọ síbi ìbínú Ọlọ́run, wa ghadab, lọ síbi wá lọ síbi ìbínú Ọlọ́run àti ìbarajẹ́ àti ìmọ̀rí àánú Ọlọ́run, ibẹ̀ náà ni kò wá padà sí. Qala fatufarraqu fi jasadihi, àwọn afa ẹ̀mí yìí wọ́n fà kúrò lára rẹ̀. Fayantazi'uha, jíjá tí ó wá já pé kò lè wá yọ bó ṣe ń yọ tí wọ́n ní wọ́n ń yọ tí mùmíní gẹ́gẹ́ bí tí kíni ohun tí máa ń kán katarat mina siqa, omi tó wà tí wọ́n fẹ́ máa yẹ kó máa kán fún wa rẹ̀ ní kíkan tí ó máa jẹ́ ìrọ̀rùn, bẹ́ẹ̀ ni wọ́n yọ tí mùmíní ìrọ̀rùn ìrọ̀rùn, ẹ̀gbẹ́ omi á máa fa ẹ̀mí mùmíní ìrọ̀rùn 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 náà ni ó máa rí títí wọ́n fi jáde. Àmì eléyìí fayuntaza'u minhu, wọ́n fà wọ́n já ni, wan nazi'ati gharqa, wọ́n já ní jíjá àjádànù. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe yọ ẹ̀mí tó jẹ́ Ẹ̀mí tí ì ṣe ẹ̀mí rẹ̀ tó ń pé òun náà kò wárí. Èyí yìí tó bá ń tọ́ka sí nǹkankan ní ó máa tọ́ka sí wípé bó o bá ṣe wà, bí mọ̀nìyàn bá ṣe dá, bẹ́ẹ̀ ló ṣe ra àánú Ọlọ́run. Bó o bá ṣe dúró tẹ̀sí tó ń dúró ti Ìsìláàmù yìí, tó dúró ti sunna nabi sallallahu alayhi wa sallam, bẹ́ẹ̀ náà ló ṣe bá wọn tí ń jẹ́ orí Ọlọ́run. Àwọn afa ẹ̀mí yìí báyìí, wọ́n fa gbogbo ara ẹ̀ náà ni ó mọ̀ ń pé kí ni wọ́n fa kíní yìí ní fífà. Gbogbo àwọn oríṣiríṣi ara ẹ̀ ni ó mọ̀ ń pé tẹ́ ẹ bá rí wọ́n ń pé ah, wọ́n fa kíní kò lára lágbájá ni. Àwọn àgbé ẹ̀mí yìí sábà kíkò, àwọn àgbé sáyè nínú nǹkan tá a sọ yìí tó jẹ́ nǹkan tó le pẹ̀lú iná, tó bá fẹ́ mọ́ wá gbé ìrìn àjò gẹ́gẹ́ bọ́n ṣe gbé ẹ̀mí mùmìnì tá a mú àlàyé ẹ̀ wá. Fayal'anuhu kullu malakin fi as-sama'i wal bayna as-sama'i wal ard. Gbogbo màláìkà tọ́lọ́run ní kí wọ́n máa yanjú ohun tí wọ́n yanjú lágbèdè méjì sánmà sórílẹ̀, gbogbo àwọn màláìkà ohun tí wọ́n ti rí pé wọ́n ti yọ ẹ̀mí burúkú kan jáde, fayal'anuhu, gbogbo wọn náà ni wọ́n máa tọrọ làánà Ọlọ́run fún, èpè ni wọ́n máa fún, ìgbé jìnnà sí ìka Ọlọ́run, ìbùkún Ọlọ́run kó máa jẹ́ ti ẹ̀mí tí ń jáde òun. Wa kullu malakin fi sàmà, bákan náà gbogbo àwọn sámà, gbogbo àwọn màláìkà tí ń bẹnu sámà, èpè náà wọn náà máa fún. Ẹni tó sì jẹ́ mùmínì ní àdúrà ni wọ́n máa ṣe fún. Àmọ́ ẹ̀mí gẹ̀ǹfẹ̀rí, ẹ̀mí pòkì, ẹ̀mí tó kọtọ lọ́hùn, èpè náà ni wọ́n máa jẹ́ tiẹ̀, ìgbé jìnnà sí òun náà ni wọ́n máa tọrọ fún. Wa tughlaqu abwabu sàmà, wọ́n ṣe báwọn màláíkà ṣe gbé ẹ̀mí mímọ́ wá tí wọ́n sílẹ̀kùn fún, tí wọ́n wọlé, tó ń pé àwọn náà ń fẹ́ pé Kẹ́mi yẹn kó gbọ́dọ̀ ta wọn káwọn bẹ Ọlọ́run fún. Àmọ́ ẹ̀mí ibú tughlaqu abwabu sàmà, àwọn àtìlẹ̀kùn sámà wípé ẹni ibú ń bọ̀. La ilaha illallah. Laysa min ahli babin illa wa hum yad'una Allaha alla tu'raj ruhuhu min kibalihim. Kò sí gbogbo àwọn ilẹ̀kùn kan tí wọ́n fẹ́ máa sí táwọn màláíkà ń bẹ ń bẹ nílẹ̀kùn sánmà, gbogbo wọn ni wọ́n ń bẹ Ọlọ́run pé ká má jẹ́ kí ẹni ibú yìí kọjá gbẹgbẹ tàwọn. Ẹni ibú tí ń bọ̀ wọ́n mọ̀ tọ́ lọ́dọ̀ Ọlọ́run pé ká má jẹ́ kó kọjá, torí ohun tí ń bẹ lára rẹ̀ èérí ni, ohun tí ń bẹ lára rẹ̀ ìdààmú ni. Fayahuduha fa idha akhadaha, táwọn màláíkà bá wá gbé, kò ní máa pẹ́ lọ́wọ́ yẹn kan, torí pé wọn ò fẹ́ pé àwọn fẹ́ gbé tẹ́lẹ̀. Wọ́n máa wá gbé lọ bẹ́ẹ̀ lẹ́nu aṣọ tá a sọ pé tó jẹ́ aṣọ tí wọ́n ti gbé sínú àwọn aṣọ yíyí yìí. Àmọ́ wa yakhruju minha ka antani rihi jifatin, òun tẹ́ mọ̀ wá gbọ́ ẹ̀yìn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé òun tẹ́ gbọ́ lára mùmí ní òdúdú ńgbà tó bá jáde, òun tó ti ká ní pé ó yáyè ó sì dùn ún gbọ́ ju kí ni tuarel miski lọ ní gbogbo ibi tó bá gbà títí dórílẹ̀ Ọlọ́run fi dé sámà. Amẹ́ntibí tó jẹ́ àwọn ẹni ibú yìí, òun tẹ́ mọ̀ gbọ́ lára wọn, òun tó fi antan, òun tó fi burú jù ní òun ríhì jífà, pé tá a bá ní òkú ńbete nǹkan, òkú ńbete ń bẹ ńlẹ̀, ẹlẹ́dẹ̀ tó kú sílẹ̀ ńlẹ̀ ni, ẹran tó kú sílẹ̀ ńlẹ̀ ni, tó ti wá di òkú ńbete, tó bá ti pẹ́mẹ̀ tó ti wú, tó ti wá bẹ́hùn, òun bú tí yẹn ó máa rí ń bẹ̀hùn. Tí wọ́n bá yọ ẹ̀mí gèǹfèrí, ẹ̀mí gèǹfèrí ó tún máa hùn jù bẹ́ẹ̀ lọ, ẹ̀mí gèǹfèrí ó máa hùn jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ibi tó bá dé lórílẹ̀ Ọlọ́run, òun bẹ́ẹ̀ náà ni wọ́n máa gbọ́ lára rẹ̀. Gẹ́gẹ́ bí ti àwọn màláíkà ọmọ wa gbé, wọ́n máa gbé, wọn ò ní fẹ́ kó pẹ́ lọ́wọ́ wọn. Táwọn wá débì kan, wọ́n máa wá sọ pé tó máa fẹ́ dọ́dọ̀ àwọn yẹn kan, àwọn máa wá béèrè nígbà tó máa fẹ́ máa gbé kọjá, ma hadha ruhul khabith, ẹni bú wò ní kọjá yìí, ẹni wú wò ní kọjá yìí. Bẹ́ẹ̀ náà ni títí dé wọ́n fi wá padà dá padà sí orílẹ̀, tí wọ́n fi wá dá padà sínú sàárè rẹ̀, tí wọ́n mọ̀ wá bí ní béèrè talent tó ṣe dáa rẹ̀, ló mọ̀ ní ha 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 la adri. Bó ṣe máa sọ nìyẹn gbé ha ẹ tún bí mi ní béèrè ni, ẹ tún bí mi béèrè ni, la adri, ìmẹ́ tó ṣẹ̀dá mi, la ilaha illallah. Wọ́n bí ń gbé talent ẹ̀sìn wọn ló wá ṣe láyé, Èsì kan náà ló mọ ní ha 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 la adri ìmá. Bẹ́ẹ̀ náà ni wọ́n bí ń gbé ma nabiyyuk, òjíṣẹ́ wọn ni wọ́n yẹ ha ha náà ni ó mọ̀ sọ la adri. Gbogbo táwọn èèyàn ń sọ nǹkan kalẹ̀ mí náà bá wọn sọ. Ẹ̀rí bó ṣe wá nù hadith yìí, àbá yọ àbá ní tó mọ̀lẹ́kà kan bọ̀ wá mú báyìí, mọ̀lẹ́kà yìí àṣé màtó ń bẹ nù sàré, la ilaha illallah, màtó ń bẹ, àwọn àmú màtó, àwọn àfi gbá lórí. Tó bá ní wọn mọ Ọlọ́run, wọ́n fi gbá lórí. Tó bá ní wọn mọ Ànábì, wọ́n fi gbá lórí. Tó bá ní wọn mọ Ìsìláàmù, wọ́n fi gbá lórí. Gbígbá tí wọ́n fi ń gbá lórí yẹn, wọ́n ní ní ó mọ wá ké ìgbé tó bá ké yìí, gbogbo ẹ̀dá Ọlọ́run ní ó gbọ́ illa thaqalayn. Ẹ̀rí kọ́lọ́n kó ṣe wá ní mùmíní ká lè rí ìkẹ́ nígbà tí wọ́n fẹ́ yọ wá àti nígbà tá a bá ń bẹnu sáré. Ẹ̀rí báyìí náà ni a fi dàdó. Subhanakallahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر.